Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ra ọjà tí customer bá ra ọjà lọ́wọ́ mi, tí mo rí pé ẹni bá mi ra ọjà, ó ti dán kíní ẹgbà kẹ́yìn kí n yọ wọn kan fún bẹ́ẹ̀. But chain tí mo fowó wọn bá fowó tà pé ọjà 30,000, kẹ́ máa ẹ̀sẹ̀ pé máa dín 5,000 fún yín bẹ̀. Ṣẹlẹ̀ yìí, fans tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yín, customer tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ help business mi. Ẹ má sọ ẹgbẹ́ ẹ ṣé wàá jẹ́ ọjà Kingsway, ṣé kò ṣe náà ni? Tẹ bá rí ọjà lọ́nla, iye tán bá pè síbẹ̀, ẹ̀ ní yọ ẹ̀ ní owó yẹn máa pé kíkiní yẹn tó gbé yín lọ bíi pé kẹfẹ́ ẹ fẹ́ receive ọjà yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò délẹ̀. Mo fi Ọlọ́run mo bẹ̀ yín ni. Ẹ mo èèyàn kan pè mí lánàá, "Ah, madam, kí ló dé? Ṣé Kingsway lọ́jà yín ni? Ṣáà lè ná ni?" Kò ẹ jọ̀ọ́, ẹlòmíà ti rí mo ń ṣe fídíò yìí nísìn, kàkó dẹ̀ screenshot. "Madam, ẹ bá mi ṣe fídíò yìí, mi ò rí dáadáa. Ẹ bá mi ṣe picture kìíní yìí dáadáa." Ẹlòmíì, "Madam, ẹ chain tẹ tà nínú fídíò yìí, èló lẹ ta chain yẹn jálẹ̀? Chain wo ń bẹ̀?" Torí live chat, torí irú àwa tó jẹ́ pé àti ìnórí ọ̀fẹ́ àti gbogbo ẹrù wa, ọjà wa sí orí website, òun ni mo ṣe wá ṣàròyé báyìí lójoojúmọ́. Tí n bá ṣàròyé tán lójoojúmọ́, 65,000. Ẹ má tún wá expect mi kẹ́ máa sọ pé ẹ fún mi, ẹ bá mi yà àwọn fọ́tò kìíní yẹn dáadáa. Ẹni bá ti ready àti bá mi rajà ni máa ya fọ́tò fún. Tó bá ti rajà, máa ní kí n máa ya fọ́tò, máa fẹ́ ya, máa ya fọ́tò fún ẹ rẹpẹtẹ. Ẹlòmíín gbó bá gba gbogbo picture sí ẹ tán, kò ní ra nǹkan kan bẹ̀. Ó fẹ́ lọ fi picture yẹn lọ fi, ó fẹ́ lọ fi hustle ni. Ẹ jọ ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín ni. Eléyìí èló la? Eléyìí ni mo pè fún ilé ẹ̀kan ní èlò. Ẹ máa change kìíní rẹ̀ ẹ so torí mo pé 42 ló wà lórí ẹ̀, àwa wà confuse. Eléyìí 38,000 ni. Ẹ máa yọ kíní yẹn kó tó bá ti ń change ọ̀run. Ṣẹ́rí tí mo wá blue ẹlẹ́ ẹ bíi purple lélẹ̀ tó wà 38,000. So ẹ já ẹ̀pọ̀ ara wa. Ẹ wọlé, 70,000 ni. If you want to get married to your husband, máa consider pé ibi tó ń lọ yẹn, everlasting home ẹni, ibi tó máa gbé tó máa fi darúgbó ni. So máa rò lọ́kàn ara ẹ̀, how do you want your early marriage? Bó ṣe fẹ́ kó rí, ìwọ ló máa fọwọ́ ara ẹ̀ design. Bó ṣe fẹ́ kí marriage ẹ rí láàrin 5 years, ìwọ ló máa fọwọ́ ara ẹ̀ design ẹ̀. Tó bá fẹ́ kó rí láàrin 10 years, ìwọ ni. Tó bá fẹ́ gbé ìgbé 20 years, ìwọ ni. Ìgbé àjọ máa darúgbó, a máa rí fourth generation wa, ìwọ ni. Ṣé rí àwọn obìnrin, 70,000, a máa ń fẹ́ kí ọkùnrin, a máa ń fẹ́ kọkùnrin kó máa kó léèdì wa pé you are trying, ah, ọpẹ́lọpẹ́ ìwọ ló ṣe báyìí, ìwọ. No, don't expect it in the ní early early year of your marriage. Don't expect your husband to give you accolade every time in the early early stage of your marriage. Early stage of marriage, ìkanra ló bá dé o, kò sí cooperation, because gbogbo nǹkan tẹ́ ti jọ ṣe nígbà tẹ́jọ wà ń bọ́ kínní, ó yá, I want snacks, I want this, ìgbà yẹn kò ní sí yẹn mọ́. Ó ti di pé nǹkan tọ́kọ ẹ fi parọ́ díẹ̀ láti lè fi make, láti lè fẹ́ wàrà àṣírí yẹn, ohun tíyàwó fi parọ́ díẹ̀ láti lè fi fẹ́ra yín, ẹ máa ráṣírí yẹn. But because of the love, because of the intoxicated love tó ti pa yín bí ọtí, tẹ́ ti di arìndín láàrin méjèèjì, ìfẹ́ yẹn ò ní jẹ́ kẹ́ rí àṣìṣe ara yín gbà yín. But tẹ́ bá ti kọ́kọ́ wọ ilé, ẹ máa máa jà ní, ẹ máa máa jà ní, torí ọkùnrin tẹjọ́ ń date ara yín, nígbà tẹjọ́ ń date ara yín yẹn, ó lè jókòó tiẹ̀ kó jẹ́ òru aago 1 ló wà máa lọ́lé ẹ̀.
Ìwọ gan wàá máa rí orí wàá ní o ti rí lover boy, ó ti love ẹ̀ dákú, ó yóò fẹ́ ẹ méjèèjì. Èèyàn mélòó ló lọ? Ẹ̀yin mélòó lẹ máa ń lọ dó sí ẹgbẹ́ kìnnì? Ìgbà tèmi àkọ́kọ́ mi ń fẹ́ra wa, 47. Má sọ yìí pé, ah, ẹ gbọ́dọ̀ wash ara yín for how many years. Ẹ̀yin kan máa sọ pé lọ, o gbọ́dọ̀ mọ̀ wá ẹ̀ dáadáa, wash ẹ kó mọ̀ wá. Èmi ò wash bọ̀dá Àdìsá o. Relationship èmi àtọkọ mi, ṣe mọ̀, mo ti date èèyàn kan for long, but mi lóyún. But immediately tí màá bọ̀dá ta date ara báyìí, month yẹn mi ò mú jẹ. Mo hàn pé mi náà ẹni tí bí máa lọ rò pé bóyá kinní ni. Ṣé mo obìnrin, ẹ̀rù ń bà mí pé à tí má lọ bàjẹ́, kí wàhálà má lọ ṣẹlẹ̀ o, kí wàá lọ di pé mi ní lóyún mọ́. But my conscience ó sọ fún mi pé kí ẹni tó pé mi àti ẹni tí bí ìyá ṣe fira wálẹ̀ ni, tí bọ̀dá Àdìsá kọ́lù mi tí mo lọ lóyún, kó má lọ rò pé òun ló ń fún mi lóyún. Iṣẹ́ rí tí mo kọ́kọ́ lọ, mo wá lọ sí hospital kan. Hospital yẹn wà ní Amj. Hospital yẹn wà ní Amj. Ibẹ̀ ni mo ti lọ, mo lọ gbọ́n sí. Ẹ̀yin tẹ́ ẹ bá máa Amj yẹn, orí yín dá lọ́rùn yín, Ọlọ́run á dáríjì wá. Bí mo ṣe jáde lọ hospital yẹn, àwọn àlàdé awúrẹ́mi rẹ, wọ́n ṣe fíìmù kan jáde lọ́dún yẹn, abortion abo. Bí mo ṣe ń jáde báyìí, ọmọ àdúgbò yẹn, ṣe é rí ẹ̀yin èèyàn pẹ́ẹ́pẹ́, irú social media ti wà sí, wọ́n á ṣe, ọmọ yẹn á ṣe eléyìí 45,000. Bí mo ṣe jáde tí mò ń jáde lọ, ṣe mọ̀, wọ́n ti mọ̀ pé mo sì nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ní ọmọ àdúgbò yẹn ṣe abortion, abortion. Tó lè bá ṣe abortion, àyè tó wà lọ́sàn-án náà gbé abortion, abortion. Mo ní ayé mi tèmi bá mi. Later, nígbà tí mo gbé yẹn, tí mo ṣe yẹn kúrò, kò ju oṣù kẹta lọ, mo kàn tún lóyún ni. Ẹ̀yin kan, ẹ má sọ pé bóyá mo fẹ́ wùwà ẹ̀ dáadáa. Èmi àtọkọ mi ò kọ́. In fact, relationship wa tá a fi decide pa à ń fẹ́ra wa, à ń fẹ́ra wa, gbogbo ẹ̀ bóyá ìta mi rò pé ó ju 4 months lọ. Kò ó love mi. Èmi ni mo wá fi cooperation sí gbogbo nǹkan tí mò ń ṣe. Tó bá ṣe báyìí, máa máa wò ní gbogbo nǹkan ọ̀rẹ́ ò ní. Gbogbo àwọn ìwà ọkùnrin máa gbé ìwà wèrè gidi gan jáde. Tẹ bá ń wo ibi tá a lọ lánàá yẹn, ẹ lọ, ẹ̀yin tẹ bá wo fídíò, ẹ bá mọ fídíò yẹn wò, ẹ lọ wò dáadáa. When you see my husband, wàá mọ̀ pé ọmọ jayéjayé gidi gan ni. 65 kọ́ ní kéèyàn ọkọ mi jayé, kò ráyè kiri, ọmọ jayéjayé gidi ni. Ó like ìfàjì. Mo sọ fún yín náà pé 90 bíi 90, bíi late 95, 96, 97 wọ 98, àgbàgbò dànù èmi àti ẹ̀. Níbi tá a gbé tún gbá agbódé, a tún máa lọ sí water parks. Ẹ mọ water parks ní Ìkẹjà bíbà, tá a máa lọ ṣe fàájì. Èmi àti ọkọ mi àjọ, ibo ni fàájì fẹ́ wà? Ibi tá a fẹ́ lọ jó là ń wá méjèèjì. A ní mo ṣe fàájì débi mo máa gbé inú oyún, oyún máa gbé tẹ̀lé lẹ́yìn. Olúwa máa ní wọṣọ eléyìí, eléyìí máa fine, aṣọ eléyìí máa fine. Kẹ́ ẹ̀ lè mọ ibi tí love ti wá dé, kẹ́ ẹ̀ lè mọ ibi, kí ni mo sọ fún yín, ibi tí love wá dé. So tọkọ ẹ bá ti ń ṣó ẹ nírú love bẹ́ẹ̀, ìwọ náà ṣó ẹ, o mọ̀ pé irú jewelry náà póríṣi méjì ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ronú. Eléyìí 75,000. Ròyìn pé o ò ní gbé ibẹ̀ yẹn fún sometimes you everlasting kìíní ni. Ìwọ ọkọ fúnra rẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, má wo ìyàwó ẹ̀ tó wá ṣe part-time nínú ilé ẹ̀. Ìyàwó ẹ̀ wá ṣe part-time nínú ilé ẹ̀, ẹjọ́ fẹ́ gbé ni, ẹ máa gbé di alẹ́. So whatever tó bá rí pé nǹkan tó ní àti correct, 75,000, nǹkan tó bá need àti correct ni kò máa correct ẹ̀ with love. You have to correct yourself with love. Kí ni mo sọ fún yín? You have to correct yourself with love. Tó bá rí, ẹ wo, má sọ pé Àwọn nǹkan kan wà tẹ́ pé ọkùnrin máa ṣe, ẹ mọ̀ kọkùnrin, obìnrin náà máa ṣe. Àwọn obìnrin kan tó jẹ́ pé wọ́n fínjú gan, obìnrin tó fínjú wà. Obìnrin tó fínjú ṣe, àtẹ bá pàdé ọkùnrin tó fínjú, wàá máa wò pé irú wàhálà wo lélẹ̀ láyé ẹ̀. Ìwọ obìnrin tó bá pàdé ọkọ ẹ̀ tó jẹ́ ọkọ ẹ̀ fínjú, tó bá kù díẹ̀ káàtó tí wò ó mọ̀ ṣe, má jẹ́ kó sú ẹ. Wàá máa wo nǹkan tó ń ṣe, wàá máa kọ́, wàá máa kọ́, wàá máa kọ́, wàá máa kọ́, wàá máa kọ́. Tó bá yàwọ́ náà á mọ bó ṣe mọ̀ pé kò dáa ká gbáṣọ síbí, kò ká gbé tébù síbí, kò dáa ká. Ó máa ń bọ́ sí kanra, but try to just manage your temper, cool your temper. Èmi bí mo ṣe wà yìí, níbi tí mo gbé burú dé ní ká fẹ́ sùn nílé, bí ọkọ mi bá dé báyìí, tó bá dé, tó bá fi aṣọ tó wọ̀ jáde, tó bá jókòó lórí bẹ́ẹ̀dì, mí ní mọ̀gbà tí máa fọwọ́ tì díẹ̀ dànù. O ò lè bọ́ aṣọ tó gbé jáde yẹn, o ò lè bọ́ aṣọ yẹn sí ibi iṣẹ́ àtàǹjókòó, ara máa ní mí. Mo expect pé aṣọ ẹ̀ yẹn, bó ṣe dé, bó ṣe bọ́ yẹn, bọ́ sílẹ̀ lẹ̀. Ibi tá à ń kó underwear sí, kó aṣọ yẹn, underwear, kó síbi tá à ń kó underwear sí ní toilet, ibi tó dọ̀tí, ike tó máa bọ́ sí ti wà ń bẹ̀. Bí ara ṣe máa ń ní èmi tó, tí n bá rí àwọn aṣọ yẹn tó yẹ pé kò sí ní appropriate place, mo lè sọ ọkọ mi pé, "Ah, láti jó owó dẹ wo bí tó tún kó kinní tó yẹ kó ti kó kúrò mi." Tó bá yá tó kàkà kó kinní kan àfọkọ mi, kàkó dá mi lóhùn, kò ní bá kò tiẹ̀ ní wo ẹ̀gbẹ́ mi. Fúnra mi ni màá kó. Wàláì, mo fọ́ náà bá fúnra mi máa kó. Mo lè náàgì kí n forí gbálẹ̀ o, màá kó síbi tó yẹ kó wà. Ṣebí mi ni mi ò fẹ́ kí aṣọ tó dọ̀tí kó kan orí bẹ́ẹ̀dì ẹ. Èmi kó fúnra rẹ̀ kó nǹkan tó bá fẹ́ wàá ṣe. Ó lè bí ẹnu but wàá ṣe. But tó bá ti ṣe kinní yẹn, má tún wá sọ di ìjà láàrin yín. Èmi àtọkọ mi á lè argue lẹ́ẹ̀mejì o láàrin ìṣẹ́jú, láàrin one hour. Argument wa yẹn, a máa máa rẹ́rìn-ín. Kò ní kí n béèrè ọlọ́ẹ̀kọ́ kanra, mo máa dá mi lóhùn. Kò dẹ́n kémi ló máa dá mi lóhùn, àjọ máa dára wa lóhùn ni. So you have to consider many things before you go into marriage. Wàá wo temper ẹ̀. Tó bá jẹ́ ẹni tó máa ń tètè bínú girigirigiri ni, ìwọ má bínú, má bínú. Irú èmi sìn tá a máa sọ, my husband, ọkọ mi, mo lè sọ pé ó manage mi because mo jẹ́ nǹkan tó jẹ́ pé bínú bá ṣe ń bí mi sí, ó mọ bó ṣe máa, òun ló máa pè é kẹ́ ẹ̀, ó mọ bó ṣe máa mọ́rọ̀ yẹn kí n bá máa bínú lórí nǹkan tí mò ń bínú lé. Ara máa fún mi ní àwọn, a máa fún mi náà lámbà kọ̀ọ̀kan. Ó lè ní kinní, a máa gbé ṣẹ́ mọ̀ kéèyàn máa mú ọkàn yàn tutù. Ó lè ní ìjà, níbo ló wà? Bóyá èmi àti àjọ argue, àjọ bọ́sà, ó bá máa dé, ó lè pè mí, níbo ló wà? Mo ti wà lọ́dọ̀ ìyá ṣeun, ṣó máa wá? Ṣé kọ́ bá ṣe ràn gbẹ́lẹ̀? Á sọ. Eléyìí ti kú, ṣé eléyìí yóò ṣáàjì mi? Style ni ọkọ mi wọ́ọ̀rì. Bá mi ṣe fóònù yẹn lọ, bá mi ṣe àwọn TikTok ti kú. Ṣé ẹ̀dẹ̀ wá rí? Ó ti kú. Ẹ yẹ kí n connect eléyìí. Ẹ̀yin tẹ́ wà lórí, tẹ́ wà ń bí, ẹ má worry. Ó ti kú. Kí ló dé tẹ́lẹ̀ ìdẹ̀wọ̀n? Ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tí YouTube, kí ló ṣẹlẹ̀? Connect now. Mo ti tan eléyìí now. Fóònù yẹn ti kú, orí ẹ̀ la ti ń ṣe. Ẹ máa ní mi mọ̀ pé ó ti kú.
Ẹniọlá. So mo fẹ́ ẹ̀pọ̀n tó wà lórí YouTube ni, torí fóònù yẹn ti kú. Mo fẹ́ ẹ̀pọ̀n tó wà lórí YouTube. Kí ló dé tí ó connect? Kí ló dé tó ń pa gbé kíní kò jọ? Tó bá mọ nǹkan ṣe, wàá dẹ̀ gbé kíní. Ó mọ̀ kó wàá máa bọ́ sí copyright ni. Kí ló kàn mí àtọ̀rẹ́ ẹ̀ tó ọ̀rẹ́ wo ló ṣe? Try again and try láti connect ẹ̀, kò connect. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ̀yin tí YouTube, kò connect. I don't know why. Ọ̀rẹ́ wo ló ṣe? So èmi máa ń ó tún ti kú padà. Kí ló ń ṣe kíní tó ń kú bẹ́ẹ̀? Bóyá máa jùlẹ̀ òwò dáadáa kó tó di pókú òwò dáadáa náà. So àwọn tiẹ̀ let me end the stream and ìyẹn ti YouTube yẹn, because I don't know why it's not connecting. Ẹniọlá, white kìíní. So wàá tún wò ó, kò connect o, kò connect. Fóònù yẹn ti kú, ó wá affect.
Ah.
Yeah, ó affect live stream yẹn. Kátẹ ní àti ẹ̀gbọ́n táwọn tó wà ní TikTok, but àwọn tó wà ní YouTube yẹn. So tó bá tún wò yẹn tán, tó kó o consider yẹn, ẹ máa take consideration, you will take it into consideration. Ṣé owó tẹ̀ ń gbà, tó bá jẹ́ owó ọkọ ẹ pọ̀ ju tìyàwó ẹ lọ, àbówó ìyàwó pọ̀ ju tọkọ lọ, you will take it into consideration. Ṣó o ready àti sacrifice pé owó tẹ́jọ́ ń ní, owó yẹn owó yìí ni? Because ebi máa ń wo kinní kan, ọkọ àtìyàwó, you must work hand to hand. Àwọn ọkùnrin kan, wọ́n burú gan o. Àwọn ọkùnrin míì, wọ́n á kó owó obìnrin wọn, owó ìyàwó wọn tó ń sọ tó jẹ́ pé àwọn kọ́ ló lówó, wọ́n máa kó, wọ́n máa fi gbóbìnrin o. Ẹ̀yin àwọn ọkùnrin kan ṣe bẹ́ẹ̀ o. Àwọn ọkùnrin kò ní lárí débẹ̀ yẹn o. But àwọn ọkùnrin kan, let me tell you, they are responsible. Ọlọ́run, some men are responsible tó jẹ́ pé ìyàwó lé wọn, kí ni mo sọ fún yín, ìyàwó lé wọn, ó máa gbádùn. Ìyàwó lé wọn, kí ni mo sọ, ó máa gbádùn gidi. Tí YouTube yẹn ni mo ń ṣe lọ́wọ́, ẹ má bínú, mo ń try láti help àwọn tèmi tó wà lórí YouTube. Ìyàwó lé àwọn míì, ó máa gbádùn than kí a máa jẹ lọ. But ẹ̀yin ọkùnrin kan, ẹ ní jẹ́ kí ìyàwó yín kó ní ìfọkànbalẹ̀. Ẹ̀yin ọkùnrin kan, ẹ ní jẹ́ kí ìyàwó lé yín kó ní ìfọkànbalẹ̀. Àlè yín lẹ máa jẹ́ kó gbádùn ju ìyàwó lé yín lọ. Fún whatever owó tẹ bá jọ ń ní, ìwọ ọkùnrin tó bá ní 20,000 lọ́wọ́, jẹ́ kí àwọn ẹ mọ̀ pé mo jẹ́rìí owó yẹn jẹ́ 20,000 lọ. Likewise obìnrin náà, ẹ má fi owó, ẹ má fúnra, ẹ má fi ara yín nífẹ̀ẹ́ owó. Òun lẹ fi máa ń rí àwọn ọkùnrin míì tó yẹ pé nínú ilé wọn, 65, wọ́n máa dàbí mùmú ni. Wọ́n ń ṣe mùmú nínú ilé wọn, ń ṣe mùmú. Whatever tó jẹ́ owó, ọkọ àti àwa ti trust àwọn débi débi pé mo jẹ́rìí ẹ̀, kò jẹ́ rí ₦10 kó pè fún mi ₦20. Ní early marriage tiwa, though up till now all our businesses are registered, we registered our businesses, we put our name. Ọkọ mi ló máa ń ṣe chairman.
Èmi lèmi máa ń jẹ́ bí managing director, but gbogbo account company mi, company ta ní gbogbo account wa, I'm a signatory. I'm also a signatory. He cannot only sign kínní. Tó bá yẹ pé fóònù méjì, ó lè gba alert ni fóònù àgbà, èmi náà gbà. But tí bá fẹ́ rí bí owó company mi ṣe lọ, company tàjọ ni, tí bá fẹ́ rí bí, I will open email, máa máa wo email, máa rí bí gbogbo owó ṣe ń lọ. So tó bá ti rí ọkùnrin tó mọ̀ pé kò lè manage irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ lè ṣe account owó yín lọ́tọ̀ọ̀tọ̀. Bọ̀ má fi, tó bá ní owó jùlọ, má fi owó ẹ̀, má fi ṣe báyìí sí. Likewise ọkùnrin náà, tọ́lọ́run bá gbàdúrà ẹ̀, tó jẹ́ pé wọ́n gangan ló ń ṣe nǹkan tó yẹ kó ṣe ń lé gẹ́gẹ́ bí baálé ilé, má sọ̀rọ̀ ẹ̀ di tí God, má sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run kékeré. Kí ni mo sọ fún yín? Má sọ ara ẹ̀ di Ọlọ́run kékeré. You have to turn yourself pé à o mọ̀ pé ìwọ ló ń ṣe, ìwọ ni bàbá lé, iṣẹ́ ẹ̀ ni. Bọ̀ má sọ̀rọ̀ ẹ̀ di pé ah, nǹkan tí mo nǹkan tẹ́ fẹ́ jẹ mo wá lọ látàárọ̀, nǹkan tí mo kí lẹ́ wá lọ, kí ló wá lẹ tó wá lọ látàárọ̀, ta ló rán iṣẹ́ oníṣẹ́ nǹkan lẹ̀kùn, ta ló rán ìyàwó àtọmọ bí? Ẹ má máa gbé àwọn èdè yẹn fún ìyàwó yín mọ́. Ń tẹ́ wá lọlẹ̀ ìfẹ́ jẹ látàárọ̀, ìwọ tó dẹ̀ wá lé tó mọ̀ pé bóyá iṣẹ́ ẹ pé, make sure pé o arrange nǹkan tọkọ ẹ máa jẹ́ lẹ̀. Torí ọ̀fẹ́ bá wà fún ẹ, tó bá níṣẹ́ dáadáa lọ́wọ́ 42, máa make sure pé o arrange nǹkan tọkọ ẹ máa jẹ́ lẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, ẹ̀yin obìnrin kan mí kíní yẹn kó ń ṣe obìnrin ló ń ṣe, ẹ̀yin kan wà tó jẹ́ pé táìmù ìgbà tó yẹ kẹ́ ẹ bá èèyàn sọ̀rọ̀ pé mo nídìí nǹkan báyìí, a nídìí nǹkan báyìí, èèyàn máa arrange ara ẹ̀ lẹ̀ fún nǹkan ni. Kò kí ṣe pé ńgbà tí 30,000 lélẹ̀, kò kí ṣe pé ńgbà tí ọkọ ẹ bá ti jáde tán, ẹ ló níbo ló wà o, gàrí ti tán lé o, kò sí ṣú o, kò sí kinní o, kinní kan la máa jẹ o. Má máa try irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó wà irritating for a married woman kó máa ṣe pé ọkọ ẹ ní títì kiri, kí la fẹ́ jẹ. As a married woman tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé yín, you have to prepare nǹkan tó ń pè ní food table. Láà food table máa ń sọ àwọn ọmọ mi ń róúnjẹ jẹ. I'm not used to pa àrùn oúnjẹ jẹ lóúnjẹ wa. Àwọn ọmọ mi ń róúnjẹ jẹ. Sundays nìkan la máa ń lọ sí eatery. Nǹkan tó dẹ̀ ń gbé wa dé eatery ojú torí Sunday service, a jẹun láti ilé, a dẹ̀ ní fẹ́ ká délé kébí ṣẹ̀ máa tún pa àwọn ọmọ, àbí kí a ṣẹ̀ máa sáré àyà eateries, a jẹun ara nǹkan, a jẹun, a dẹ̀ máa lọlé. You understand? So, and Sunday wa is not always, kò kí ṣe always, torí nǹkan tó bá ti jẹ́ pé mo ti ní jollof rice, mo ti ṣe jollof rice, mo ṣe fried rice sílé, àwọn ọmọ mi máa ma fi kọrin, even baba, everybody máa ma fi kọrin ni pé there is jollof rice at home, there is beans at home. Beans na family mi like jù, beans la máa ń jẹ jù nílé wa. Tó bá ti rí pé wọn, ah, there is beans at home, mommy has prepared beans, ṣé ẹ̀wà àgànyìn la máa jẹ, yé mommy ti prepare beans. So ó máa ma wá sí brain wọn. So they just like, no, don't worry, tí a bá ti dé, a máa lọ warm rice, a máa lọ warm kinní kan, a máa ó pè wọn bẹ́ẹ̀. So má torí pé òun ó wà òkè ju ìyàwó ẹ̀ lọ, kó máa fi ìnira, kó máa kó sọ̀rọ̀ ẹ̀ di bàbá aláyé kínní. Put into consideration ọkọ àtìyàwó. Ọkọ tó bá ti marry, èmi àti mo fẹ́ lọ pàdé Kọ́lá níbi tá ibi tá ti máa ń ṣe fàájì yín, tíyàwó ẹ̀ ti wá pàdé ẹ̀ ń bẹ̀, tó ti mọ̀ pé ẹ máa jẹ oríṣiríṣi, ẹ máa mọ̀ ìyàwó ti délé, ohun tó bá mú ẹ tó ṣe ń lọ pàdé Kọ́lá ń bẹ̀, ó máa di wàhálà. Your meeting, ohun tó bá ti mú ìyàwó ilé ẹ̀ tí ò lè tẹ̀lé ẹ lọ láti ilẹ̀ ní àwọn tó yí ọkọ mi ká ti mọ̀ pé anywhere tó bá fẹ́ káàkiri wa, ìyàwó ẹ̀ máa wá. Ibi táwọn kan tiẹ̀ ṣe tí wọ́n dé, tó bá fẹ́ ṣe party, wọ́n wá nígbàṣọ àwọn méjì fún, agbàṣọ kan fún.
Fúnra rẹ̀ gan ló máa ti put, fúnra rẹ̀ ló máa ṣe justice àfihàn pé party tẹ́ ni máa ṣe, aṣọ kan ló máa gbé wa. O ò nídìí ọkọ mi bẹ́ẹ̀ nìyẹn, because tó o bá fẹ́ rí mi, ò nídìí ọkọ mi. So why are you inviting my husband? You don't want me to, you don't want my wife to be there. Ìgbà tá à ń dàgbà, tá ti dàgbà ń sìn, táwọn ọmọ wa ti dàgbà, ó ní ọkọ mi máa ń gba ló máa ń mọ tí wọ́n máa kàn máa wọrí ẹ lọ, kí ló wà bẹ́ẹ̀? Because already àwọn ọmọ wa ti dàgbà. Mo ti wọ ọkọ mi, mo ti wò pé kí lẹ even bẹ́ẹ̀ bá lẹ fẹ́, ẹ fẹ́ gbé ọkọ mi, ẹ lè gbé ọkọ tèmi. Ẹ kàn lè bá mi tọ́síkì ẹ̀ tó ẹ̀ẹ́dẹ̀jọ tọ́síkì ara yín, ó máa wálé, ó máa wálé. Torí ibi tó bá gbé wà yẹn, mo máa ti máa pè é, kí ló fẹ́? Oúnjẹ báyìí ti wà ńlẹ̀ o, kíní kan ti wà ńlẹ̀ o, mo ti bẹ́ẹ̀ ṣe kíní kan, mo ti bẹ́ẹ̀ ṣe kíní kan. Ọkọ mi máa wálé o. Gbogbo nǹkan, make sure pé o mọ nǹkan tọkọ ẹ fẹ́ràn jù. Nǹkan tọkọ ẹ bá fẹ́ràn jù, má jẹ́ kí àlè ìta kó máa lọ fi wọ́n jù. Tí wà tí ẹ bá jọ ń ṣe, ẹ ń ṣe tùmẹ́tùmẹ́, tó bá rí pé táìgbà tẹ́ ń ṣe tùmẹ́tùmẹ́ yẹn, tó bá rí pé o gbẹ́sẹ̀ bá kan, tó bá rí pé ó ń gbé ẹsẹ̀ yẹn báyìí kan, tó ní báyìí ni kò ṣe gbé yẹn, ó ti mọ̀ pé style yẹn ló máa ń like jù ni. Fún ní sùúrù kó wo nǹkan tó fẹ́ ṣe ní táìmù yẹn. Táìmù tó bá ti ń ṣe ẹ má gbé ẹsẹ̀ yẹn padà, torí ohun tó fẹ́ yẹn, ibi tó fẹ́ kí position, ibi tó yẹ kó wà yẹn, position yẹn ni kí wọ́n náà dúró sí, so that ẹni tó wà ń ta kò ní lọ kọ́ ní position èyí tí wọ́n ṣe yẹn. Wọ́n bá kọ́ ní position yẹn tí ẹ báyìí, ibẹ̀ ló máa máa lọ. Kò sóògùn kan bì kan. Ájò tán èèyàn tán náà ṣáájò burúkú yẹn, ájò yẹn wọ́n kàn ń fi, wọ́n fi kí náà tí ń pè kún ni, paparazzi náà fi ń kun. Torí ilé ibi tó bá wọ̀, ilé ibi tó bá wọ̀, beautiful ẹwà báwo ni ilé ibi tó bá wọ̀, ọ̀dọ̀ obìnrin tó bá wọ̀, ṣe bó hotel náà ń lọ. Hotel will be well laid, everywhere will be clean. Let your environment be clean. Try kó máa ra body àwọn fresher sínú ilé, because kò sí bó ṣe lè ń kórí ara máa run ara jáde. Wàá máa lo fresher sínú ilé ẹ̀, wàá máa kí inú ilé ẹ̀ máa tí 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 kó máa ta sánsán. Àwọn ọmọ tó ń gbélé mi mọ̀ mí, wọ́n mọ̀ pé no, you don't clear, you don't cross my path. Kí ilé mi, kí ilé dọ̀tí, ah, ó máa dìjà. Ilé gbọ́dọ̀ clean, bedsheet ẹ gbọ́dọ̀ clean. Try kó invest lórí bedsheet. Bí mo ṣe wà, mí mọ iye bedsheet mo ní, mi ì mọ̀, mi ì lè sọ pé iye báyìí ni bedsheet mo ní. Dorcas Fashion, mo kí ẹ̀yin tí a ẹ ṣeun àná mà. Try kó make sure pé bedsheet ẹ clean, kó máa make sure pé o invest lórí ẹ̀, kó máa rà á lọ́tùn lósì, rà á tó bá rà á, tó ra bíi mẹ́ta lọ́wọ́ báyìí. Ẹlòmíì lè ra aṣọ pa, but kò kí ẹlòmíì ò ra bedsheet. Try kó ra bedsheet, kó máa ní bedsheet yẹn best friend. Bó jọjọ àwọn mọ́là ló agbára ẹ̀ka kó rà á. Máa make sure pé ò ń change the bedsheet yẹn from time to time. Kó o dẹ̀ máa make sure pé inú ilé ẹ̀ ó ń ta sán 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 sán. Bó jẹ́ bíi ká kó ṣáà máa yọ funfun funfun inú kó ṣe. Tọkọ ẹ bá ti ń wọlé, tó ti ń bá inú ilé tó ti ń clean, tó ti ń bá environment tó ń clean, tó gbóhùn everywhere clean, á máa ilé máa máa wùn wá, ilé máa máa wùn wá. Tó dẹ̀ ti ń fún lóúnjẹ, ilé máa máa wùn wá. Má fi ọ̀rọ̀ máa jẹ́ kí máa retí, má ní best friend tó fẹ́ máa máa fi ọ̀rọ̀ ẹ lọ. Jẹ́ kọ́kọ́ ẹ jẹ́ best friend ẹ, jẹ́ kí ìyàwó ẹ jẹ́ best friend ẹ. My husband is my best friend. While I'm his best friend. Kò ní kó lọ sọ àṣírí àwọn èèyàn, bóyá àárín àwọn èèyàn, ṣé kò yẹn, kò ní kó gbé àṣírí èèyàn wá fún mi. Bọ̀ kán wá ní gossip partner yàn, ọkọ mi ní gossip partner mi. Àjọ máa ń gossip. Ó ò lè bá mi jà. Tó bá bá mi jà, ọkọ mi ló, tó bá fi bọ́ ọkọ mi jà, èmi ló bá jà. Wàláì má bẹ́ẹ̀ pò. Mo lè máa rẹ́rìn kí n máa wò ó, kí n máa rẹ́rìn. Tó bá bá ọkọ mi jà, èmi ló bá jà o. Máa bẹ́ẹ̀ jà dé, máa bẹ́ẹ̀ jà anywhere ni. Likewise me, tó bá bá mi jà, Ọlọ́run, my husband ó máa máa wù ẹ́ báyìí, ó máa máa á kàn máa fẹ́ rẹ́rìn ni, because how is that one possible?
O ò lè fẹ́ mi kó má fẹ́ kí náà sì ń pè mí.